My husband did not beat me, nor did I beat my husband. Biola Adebayo corrected the news going round that the reason for a marriage breakup is domestic vavu. Hello everyone, you're so much welcome. Okay, yeah, we are still talking about Biola and her marriage, and honestly, this woman has had it up to here. While some people think that, Biola, why did you just come out to say this thing? You should have just let things just slide. Maybe you shouldn't have wished him a happy birthday. You should have mentioned anything. When people don't see you together with your husband again, when you don't celebrate him again and doesn't celebrate you again, it will just go like that and everything, everything. But what happens to when one wants to move on? She's a celebrity. She can't continue to live her life under a shadow. Yeah, there's a time for you to keep things under wraps so that you can get your head around it, but there's also a time when you have to be free. But from that day that Biola has dropped this news, it's been from one to another. And I want to say, particularly in this video, that Biola, people have shown you so much love. Oh my God. For every blog that carries your gist, the 99.99% over there is to encourage you, is to tell you how people love you, is to show you good energy, is to encourage you that, baby girl, it's okay, it's fine. Because a lot of things have been said. She doesn't have eggs. She's barren. She has a boyfriend. For crying out loud. That woman that did that video, Yoruba will say, Ìwọ nu Ọlọ́run nu. Because obviously you are the third person in that marriage. I want to believe that video was not done by the sister-in-law. I want to believe it's done by one Boromi Deleru. Of course, not from Biola's side of her family, but from the husband's side. Because I don't know how another woman will now wear Eleru sórí and be accusing her of what you do not know, that she has a boyfriend. If Biola decides to sue that woman now, how can you see a woman who is so raw like that, and you're bringing out things that you want to try to make her look worse in the eyes of people? You want to spoil her brand. Biola built her brand on decency. I'm saying this unapologetically. She's one of those actresses that built their brands from decency. When you talk about Biola Adebayo, what comes to your head is decency. She's decent to a fault. She's one of those actresses that you can use to, if your child or your younger one is interested in acting, you can say, people like this are decent too, and they are making their waves and making their money. Biola has money. She's not poor, to the glory of God. And that's why we are always reminding ourselves, a máa sọ títí báyìí títí wa máa fi gbọ́ dáadáa ni. Every woman should get busy with jobs and businesses. The world has moved now. You don't even need to go anywhere. In fact, àwọn tí ò jáde lọ anywhere gan ló make owó jù láyé tá wà yìí. As long as they know how to use technology. Either you use technology to sell your market, yeah, or you want to use technology to do whatever, to cook, to show the world how to make your local dishes or anything in your home every month. Ó ń pa dollars, ó ń pa pounds ẹ sápò. So a woman has to have that means that will make her not subjected to what she doesn't want to be subjected to. And for ẹ̀yin tẹ́ ń bú Biola, I watched some videos and I just take a big sigh. To the point of cussing her, cussing her son. And I'm thinking, I said, oh Lord my God, where has some species of human being from? And this person you are cursing, kò rí tí ẹ rò, kò bú ẹ rí, kò ṣèdè ẹ rí, kò affect ẹ rí. Women, you take charge of the energy around you. Take charge of the energy. You see, everything in this life, eh? Energy l'Ọlọ́run fi dá. When God said, let there be light, it is energy of illumination l'Ọlọ́run fi dá. Tí darkness náà bá fẹ́ wá, tó bá múná lọ ń lé yín lálẹ́, tí wọ́n bá ti paná, ẹ máa rí bí energy of the darkness yẹn. So we have to be very careful of the kind of things we say to people, the kind of thoughts we think in our heads. A woman came out to say, òun ti sunkún fún 14 months.
The next thing another woman can come out to say is pé ọ̀tá ọmọ ẹ máa ṣe oríire ní ìdíwọ́dọ̀ sọdá kejì. Kó bọ́ta kó sọ pé ẹ kíní kan kíní kan máa ṣe àbí oh God of mercy. We have a long way to go. Especially ṣẹ́ra wa Yorùbá. Àwa kan ni o, kò ń ṣe gbogbo wa o. Ó kàn máa wà unfortunate pé ṣẹ́ra àwọn kan yẹn tọpọlọ wọn yà sọ́tọ̀ yẹn. Ẹ jẹ́ ká fi sẹ́nu ká dákẹ́. But I'm more encouraged by the fact that Biola, people have shown you love. People have shown you love. Kò sí tó ayé ìgbà kan, maybe in the last 30, 40 years, lọ́mọ sọ pé obìnrin fọkọ́lẹ̀ ó dálé mọ̀ṣú ṣọ́ráyè ìsìn ó ti di style. In fact, the irony of the situation on ground, of the reality tó wà nílẹ̀ yìí sìn ni pé a lot of women are in their marriages and they are envying women that are outside their marriages. It's so bad. Number one, their husband have become strangers to them. Ọkọ mi ò tiẹ̀ ṣí kò ṣí láṣọ wò for how many months? Ọkọ mi ti fẹ́ yàwó síta, side chick ló ń control ẹ̀. Ọkọ mi ò tiẹ̀ send bill lé mọ́bìnrin yẹn ló ń forí fa, ló ń forí pa, ló ń forí láti máa suffering and smiling year in year out. Obìnrin mi ti fẹ́ di wèrè tán nínú ilé. Her energy has been drained. A máa wo obìnrin tó wà ń ta tọ́lọ́run yọ kúrò nínú àkàbà tí yẹn ti ń ṣe dáadáa, tó ń jẹun tó ń wù, tára ẹ̀ ń fresh, tó ń lo collagen, tára ẹ̀ ń smooth, tó ń rówó ṣe visa fún wọn àtàwọn ọmọ ẹ̀ fún vacation, tó ń lọ China rọjà padà wá. You have to just choose your battles. I'm not encouraging women to leave their marriages o. Everybody ló máa carry cross ara ẹ̀ fúnra rẹ̀. Because Biola came out with her full chest. Just that, of course, as a media person, she will know that there will be reactions, but I'm sure she's not ready for that reaction of people cussing her child. But she has chosen to be silent. But the man sọ pé ìṣẹ̀lẹ̀ ẹni tó bá silent, àwọn yẹn ló dangerous jù. Dangerous in quotes, in the good way. Because sórí tó bá ń báyàn jà, tó ń ṣe púrúpúrúpúrú, tó ń pariwo, tó ń forí gbálẹ̀, sórí ẹni tó ń bá jà tó bá ń wù ẹ́ yẹn, tí yóò sọ̀rọ̀ yẹn, calculations ẹ wà lọ́wọ́ ẹ̀. But sórí wọ, because you are enraged in your bitterness and everything, ó ti da tọwọ́ ẹ lẹ̀. Ẹ má jẹ́ kí n mẹ́nu lọ síbẹ̀ yẹn. Ẹ má jẹ́ kí n mẹ́nu lọ. But I always tell people, go on YouTube, go to àwọn àgbàlagbà tó bá kù nílé yín, àbáwọn àgbàlagbà ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ bàbá ọ̀rẹ́ yín àbí ìyá ọ̀rẹ́ yín tán ní emotional intelligence. Ẹ lọ máa ṣe 5 5 minutes courses lọ́wọ́ wọn. Ọgbọ́n la fi ń ṣe ilé ayé o. Ìwé tó dá sọ wípé wisdom is the principal thing. Pé nínú gbogbo nǹkan tó wà láyé yìí, wisdom ṣe pàtàkì. Tó bá ti ní wisdom, ó máa rọ́nà lọ. Tíjà ayé bá fẹ́ mì ẹ́ làkàlàkà, wisdom láti shush your mouth. Wisdom when to talk and what to say and how to say it is very important. So Biola, you've said your husband did not beat you, you will not beat her. It's fine. In fact, anything you say by us is fine. Ṣó tán? N tó bá ti sọ láti gbà. Ṣẹ́rẹ́ ẹni tọ́lọ́run bá ti dá, ẹni tọ́lọ́run bá ti fi àwọ̀ ìfẹ́ sí lára, ẹni táyé bá ti ń gba tiẹ̀, ẹni tó bá dẹ̀ wù kó lọ forí lagi, torí ẹ̀ fẹ́ kó fọ́ sí wẹ́wẹ́. That's if you see on social media when ẹ wo ìgbà tí màmá Dúpẹ́ Jáyésinmi jáde ńgbà yẹn, táwọn àbúrò wọn fò jáde, kí la ṣe? A lé wọn wọlé ni. Shush inside, come on, get in, go inside. Whatever tó bá ti ṣe fún yín, ẹ lọ fọlọ́pàá gbé kẹ́ lọ sọ̀tẹ̀ láàrin yín. But this hour tí ìyá ẹ̀ sọ pé òun ò bímọ, tí ìyá ẹ̀ sọ pé ojú òun ti bó, a máa jẹ́ kó wà happy. Ṣọlọ́run ò dẹ̀ wá gbà fún Bíọ́lá, ṣọlọ́run ò dẹ̀ wá gbà fún ìyá ẹ̀ tí ìyá yẹn tí skin ìyá tó ti ń jọ̀lọ̀, bàbá ìyá tó ní bàkásì tẹ́lẹ̀ gbogbo ẹ̀ tí ó ti ń ṣe ọ̀nà Canada, ìyá ti lọ Canada báyìí, Bíọ́lá ti rán lọ Canada. Ṣe rí pé ẹni tọ́lọ́run bá ti yọ́nú sí. Biola, please continue with your good work. In fact, your plays, your YouTube videos, and play, is on autoplay. Come and play lọ. At least that's how we can support you and your works. And now, kó wá gbórí wọlé, kí wọ́n náà compose cinema kínní. It's your time. Kọ́ ló ń fún ẹ ní okun àti agbára àti owó tó máa fi ṣe. Ó tiẹ̀ máa rí support ni. Torí you are a good person. Bring out a cinema movie by December. We are ready.
Though a lè má polongo síta, a fẹ́ sponsor àwọn èèyàn lọ wo film, we know as we dey run am. We will support you. We will support you. Oríire máa ń run oríire ni. Ẹlòmíì bó ṣe ń gbọ́rọ̀ ẹ̀ báyìí, ó ní PTSD, ó rántí pé ah, ìgbà kan ni tòun náà wá ṣe tòun báyìí, tóun rò pé òun rọ́lọ́ lọ, tọ́lọ́run dẹ̀ wá ṣèyanu fóun. Ẹlòmíì ń páyà wípé ah, òun sì wà nínú àjàgà ayé, òun mọ bóun ṣe máa jáde. Ọlọ́run ọba lọ́jọ́ èní. Ẹni tó bá ń gbẹ́rù tó wúwo, Ọlọ́run á bá yín gbé o. For Biola, we love you. Keep being yourself. You are a hot babe. You are a damsel. And you left your husband in a clean way. Oh, drag ẹ̀, oh, ṣépè fún, oh, ṣe kíní. So you are a good fragrance to the next responsible man. So jayé orí ẹ, dance, rejoice. The Lord is with you. And we say to you, all will be well. Wọ́n mọ tọ́lọ́run fún ẹ. Wọ́n wá lò lẹ́yìn. Tó bá tó wá fẹ́ lẹ́yìn ńkọ́? Ire ni títí wá lọ́jọ́ gbogbo. Ire.